First, let me say to you, I cannot wait to see you. You are the treasure I've been waiting for. Do you know how much I really need you? I dey pray for the day when I can kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today is a permanent place for you. That's why my heart it dey beat like do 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 do. 'Cause now you I choose, oh, I am fair, me I am fair. I sing for you wanna be like do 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 do. Baby, now you I go pick, oh, I am fair, me I am fair. What there we go. See, I may not give the world to you, but I'll give you what I have. Oh, oh baby, oh, you are my angel, oh. Kò dúró láì mi, oh. Ṣebí you know say every day I dey pray for you. Oh, in my heart, oh, there's a permanent place for you. That's why my heart it dey beat like do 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 do. 'Cause now you I choose, oh, I am fair, me I am fair. I sing for you, wanna be like do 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 do. Baby, now you I go pick, oh, I am fair, me I am fair. Only for you it be like do do oh. I sing for you, my baby, oh. Dúdú dúdú oh. Mo fẹ́ràn rẹ̀, oh. Àyànfẹ́ mi, àyànfẹ́ mi, olùfẹ́ mi, oh.
Yes, welcome back. Okay, welcome and good afternoon, good morning, good evening from wherever you might be watching and listening at this time. The show is the Authentic Woman's Show, and I'm so excited to be here again today. Thank God it's Friday, and thank God it's the last Friday in May. So we are so excited. Friday is such a wonderful day, it's such a wonderful time to reflect, to relax and to also be thankful and be grateful. So how has the week been? How has May been? And I need to also ask you, how have you been? So welcome, and let's be grateful. Let's be glad that we have the opportunity to be alive, to be well, and to be good, and even to see the last Friday in May. So welcome again to your show. On this note, I want to say welcome to you. Happy Friday. We are so excited about today, Friday for the Authentic Woman. So wherever you might be watching us from, I'd like you to know we want to have your reactions. We want to know where you're watching us from. We want to have your comments. We want to have your reactions. We like to have your feedback. We like to want you to engage with us on this show. I am Rachel Oluwafemi Oladipupo, and the Authentic Woman Show. Peradventure, somebody is listening for the first time and you're asking, what is the Authentic Woman Show about? The Authentic Woman Show is a show that helps women identify, find themselves. A show that helps women heal, grow, and also involve. So if you're a woman or you are a man listening to this show, you have women in your life, definitely. We'd like you to share this to that woman, share this to that lady, share this to that girl that needs to listen to the Authentic Woman Show. Because today we're going to be discussing something highly relatable, something that will make your woman whole again. And if you are a woman listening to this show, this is just your show.
Please don't touch that dial. And if you are listening on radio, you can get to be part of the show at Honor 103.5 FM on Facebook. So log on to Facebook, find us at Honor, HONOR 103.5 FM. You get to see Ray. And somebody is asking, where is Katie? Dr. Katie is very fine. She's well. She's on assignment, and definitely, God's grace, she will join us next week. So come together, sit back, relax. Let's go on this flight together. And like I told you, if you are listening to us and you want to be part of the show, you need to do is to log on to Facebook. You'll find us there. We'd like to have your reactions again because, as a matter of fact, as far as the Authentic Women Show is concerned, you are the most important person to us. The fact that you are listening to us, the fact that you can relate to this, the fact that this actually our topic, our discussions resonates with you, give us great joy. Yeah, welcome again. If you've been following our series, we have this conversation around healing. You know, the other time we talked about friendship, the types of ships in our lives, the type of friends, yeah, in her life. And today we want to talk about something very personal. And you know, there's a saying that life is a school, and we are here for that experiment. We are here for an experiment. And that is why you see life is just up and down, up and down. You know, you go through a dark moment, you come out through the tunnel, you see the light again, and at some point, you find yourself going back there. So on today's show, I want to bring the light because for a woman listening to this show, and probably you are in a very dark moment, dark time, and it's just as if, no, how am I going to come out of this? You've lost your sleep, you are no longer sleeping, you are no longer eating well, you know, you seem lost to yourself. You feel like, ah, but this cannot be me. I am not, this is not me. How exactly did I get to this point? What happened to me? Who did this to me? So on this show today, I've come with the torchlight. Sometimes when you are in darkness, all you need is just a ray. Yeah, a torchlight, a searchlight, someone that will just hold the torchlight and tell you, come out of the light. So that is what we are doing today. And today we also want to inspire you that you are enough, that you have the power. You know, there used to be a time we say, hey, let's empower you. But the truth is, as women, as a woman, you have the power. You have all it takes. You only need to be inspired to tap into that power and to get yourself together. Fáwọn tó ń gbọ́ wa nílé, a mọ̀ pé ẹ mọ bá ṣe máa ń ṣètò, a máa ń ṣe ní àlàáfíbọ̀ ni. Ṣùgbọ́n lónìí à ń sọ fún wa wípé nǹkan tá a fẹ́ ṣe lórí ètò Authentic Woman lónìí, òun ni pé a fẹ́ múná dání fáwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà nínú òkùnkùn. Ṣé mọ̀, òkùnkùn tá à ń sọ yìí kò ń ṣe bíi pé NEPA múná lọ wípé kò sí ná bọ̀, tó jẹ́ pé nínú ọkàn wọn, wọ́n ń pòrúurú, wọ́n wà nínú òkùnkùn tó ń gbà, báwo mo ṣe débi gangan? Ta ló ṣe lè fún mi? Kí ni mo irú kí ni mo bára mi? Kí ni mo ṣe fúnra mi yìí? Bóyá ẹlòmíì tẹ̀ tí ń blame ẹlòmíì pé, ah, ẹ tí ò bá ń ṣe ọkọ mi tó ṣe báyìí fún mi ní síbí, tí ò bá ń ṣe ọmọ mi, tí ò bá ń ṣe ebiṣẹ́ ṣe rí, tí ò bá ń ṣe gbèsè yẹn, ṣé mọ̀ tó ṣe bọ̀ òní àti múná wá tó jẹ́ pé a máa fi lè jọ direct ara wa kúrò ní spot yẹn. And today I will not be talking like a broadcaster. Ṣé mọ̀, àwa gbóhùnsáfẹ́fẹ́ bá ṣe máa ń ṣe. But today I want to come to that level. I want to speak to you as a survivor, somebody who has also experienced pain at some point, and somebody who is healing, who is also in the process. Because like we've always told you, healing is a process, is a journey. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé the deeper the pain, the deeper the hurt, the longer it will take to heal. But however, you owe yourself that responsibility to heal. Everyone has a story. You know, we all have our heartaches. We all have our disappointment. And none of us is exempt from going through life without getting damage on the way. In fact, bá a ṣe ń sọ̀rọ̀ no pain, tá à ń sọ̀rọ̀ hurt, tá à ń sọ̀rọ̀ trauma yìí, kò yọ ẹnìkankan ẹnìkankan sílẹ̀. Bóyá ọmọdé ni, bóyá àgbà ni, bóyá grandma ni, bóyá ìyàwó ilé ni, bóyá single ni. In fact, pain tí single míì go through, in fact, àwọn grandparents ẹ̀ gan wọn ò go through ẹ̀ rí.
So we are saying this to us that we all need to heal. When it's hot, there is no medication to take for it. Reason ta fi emphasize emotional healing now ní pé ṣe rí, téèyàn bá fara pa, téèyàn bá ṣubú, bóyá èèyàn ń ṣubú, ó fẹsẹ̀ gbá ibẹ̀ wá, ojú ibẹ̀ bó, ṣé mọ̀ pé àwọn nurse, wọ́n mọ bó ṣe máa bá wa dress ojú ibẹ̀ yẹn, ojú egbò yẹn, wọ́n mọ bó ṣe máa wẹ̀. Egbò míì gan wà tó jẹ́ pé kán máa wẹ̀ gan, ó máa jiná fúnra ẹ̀. Egbò míì jẹ́ wà tó jẹ́ pé máa ní láti máa para hospital, wọ́n máa wẹ̀, wọ́n máa dress ẹ̀. Ẹ̀ bó ṣe máa ń dress ẹ̀, wọ́n á foríṣiríṣi nǹkan sí. Tó bá tún yá, wọ́n á tún change àwọn nǹkan tó ń fi sí. Bóyá wọ́n de bandage mọ́ tẹ́lẹ̀, tó bá yá, wọ́n á tú, wọ́n á ní kátẹ́gùn fẹ́ sí, ó lè kó plaster ń bẹ̀. Ẹ mọ̀ pé phase healing nìyẹn. Èèyàn máa wò pé bó ṣe ń ṣe, bí changes yẹn ṣe ń wá, bí improvement yẹn ṣe ń wá, èèyàn á máa fojú rí. But there is a kind of pain tí oògùn ò lè jẹ́ kó lọ. Òun ni a fẹ́ sọ̀rọ̀ lónìí, emotional pain tó jẹ́ pé kì í ṣe nǹkan tẹ́ ń lo paracetamol sí, kò ń ṣe nǹkan tẹ́ máa ní à ó ń dùn mí, jẹ́ ń lo vitamin C sí. In fact, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ẹ máa wò pé oúnjẹ jẹ́ ń jẹ, tó jẹ́ pé oògùn kò lè heal ẹ̀. And that is why it is important to actually have this conversation today. Pain hurt, and sometimes we also hard to eat, and it's okay to feel pain. It's okay to feel hurt. Pain pushes us into a close relationship with ourselves. Nǹkan tá a fẹ́ sọ fún wa lónìí nìyẹn pé nǹkan tẹ́ ń là kọjá ń sìn, pain tẹ́ ń là kọjá, and tá a bá ń sọ̀rọ̀ pain, ẹlòmíì, pain tó ń là kọjá ń sìn torí wọ́n parọ́ mọ́ ni. Ẹ wá wò pé, ah, probably they've lied, they've lied to you, they've lied on your name, they've betrayed you, torí wọ́n parọ́ mọ́ ní. Ẹlòmíì máa gbọ́ nǹkan míì tí wọ́n ní ó ṣe gan, tó nǹkan máa ní ẹ́, èmi náà mo ṣe gbogbo eléyìí, ṣé lójú oorun mo ti ṣe ni àbíbo? So nǹkan tá à ń sọ fún wa ni pé at some point in our journey, ẹlòmíì, pain tó ń go through nsìn, ó lè jẹ́ pain heartbreak, ó lè jẹ́ torí ó ti give a lot in that relationship. Some people actually they let go of their boundaries because, okay, let me just let go of my boundaries, bóyá ìgbà tí n bá let go boundaries mi, tí mi lé kókó mọ́, tí mi lé mọ́, bóyá ó máa dúró, kò ní lọ. Ẹlòmíì, the reason a lot of women sacrifice their boundaries was because they believe somebody will be willing to stay. So you know your boundaries, you know what your boundaries are. Ẹ ti mọ̀ pé bóyá ẹ̀yin ẹ lè tolerate nǹkan báyìí, ẹ lè tolerate abuse, ẹ lè tolerate a man that cheats, a man that lies, a man that is deceptive. But because you just wanted somebody to stay, you sacrifice your boundaries. And to some people, it might just be because they want to prove to somebody that they are good, and because they just want to make a point pé, ah, tí n bá tún ṣe extra, tí n bá ṣe extra, wọ́n á rí pé ọmọ dáadáa ni mí. Tí n bá tún fira mi sílẹ̀, tí n bá tún serve wọn, tí n bá tún sìn wọ́n, tí n bá tún ṣe nǹkan tó fẹ́, wọ́n á rí pé ọmọ dáadáa ni mí. Ẹ wá ṣe gbogbo àwọn nǹkan yẹn, tún wá rí pé ó dàbí pé kò make any difference. And the reason a lot of people gave so much was because they are trying to prove a point to somebody. And I want to remind you today that just because you are a good person does not mean that you will not feel hurt, does not mean you will not be misunderstood, does not mean they will not misinterpret your words or misinterpret you. So I'm saying to you today, whatever might be the reason for the pain you are going through, is it the pain from heartbreak? Is it from betrayal? Is it from friendship? Bí mo ṣe máa ń sọ pé friendship, betrayal friendship gan, ó ju ti ọkùnrin sóbìnrin lọ. Ìyẹn àwọn obìnrin tó ní good friends, tó ní relationship tó dáa pẹ̀lú àwọn obìnrin ọ̀rẹ́ wọn míì, wọ́n máa understand nǹkan tí mò ń sọ yìí. So we are saying this to you, whatever reason, probably because you are in debt, àti rí àwọn tó lọ dúró fún yàn as guarantor, tẹni tí wọ́n bá dúró gbowó, tẹni yẹn sá lọ. So the reason you might be in pain might be because of betrayal, might be because they lied on you, might be because people drag you down, they pull you down, they say all sort of things about you, they carry rumors about you that you were even afraid of yourself. You lose your confidence in the process, you've lost your sleep. If that is the reason you are in that pain, then it's time to come out of it. One thing pain will do to us, two things.
It is either pain will make you have a closer relationship with yourself or drag you down to depression. Which one are you going to choose? So I'm here today, like I told you at the beginning of the program, pé searchlight tí mo mú wá, torchlight. I've come with the light. That there is hope. That despite the fact how hot it might be, whatever you might be feeling at this time, and some people, pain tí wọ́n go through, childhood trauma ni. Ṣé àmọ́ pé mo sọ lẹ́ẹ̀kan pé everybody ló ní disappointment, everybody ló ní messy story kan, everybody ló ní regret kan or the other, everybody ló ní story kan tí ò fẹ́ kí anybody gbọ́. And some people, when they remember what happened in their past, in their childhood, some people still cry silently. So today, I want to talk about healing. Yeah, it's time to heal. It's time to put yourself together again. It's time to fix yourself. See, the best gift you can give to yourself, the best gift you can give to people who love you genuinely, who care about you, is to heal. Is to heal. Heal for yourself, heal for the women in your life, heal for your children, heal for your husband, heal for your family members, heal for your lineage. Do it for yourself. And when we talk about healing, why do you need to heal? Why exactly do you need to heal? From bó ṣe dùn yín tó, bó ṣe ká yín lára sí, bẹ́ẹ̀ ṣe feel pain yẹn sí. Kí ni ìdí tẹ́ fi gbọ́dọ̀ put ara yín together, tẹ́ fi gbọ́dọ̀ heal, tẹ́ fi gbọ́dọ̀ dìde padà? Why do you have to heal? You need to heal to change your mindset. Ṣé ẹ rí mindset yín bóyá pé ha, some people cannot be trusted, people cannot be, ṣé ẹ rí àwọn nǹkan kan wà, òpó kan wà tó gbé ayé ró, and that is love and trust. Love, trust. Ṣe mọ̀ ẹlòmíì máa ní love and loyalty, whichever way, but I would say love and trust. We all need love as human beings. Àwọn ẹranko gan, àwọn ẹranko wọ́n nífẹ̀ẹ́. Ẹ máa rí bó ṣe máa ṣe síra wọn, àwọn ẹdìyẹ, ẹ fà àwọn ẹdìyẹ ṣàpẹẹrẹ. Ẹ máa rí tó bá rí akọ tá bó bá ṣe mọ̀, ìtumọ̀ ẹ̀ ní pé as human beings, bóyá ẹnìkan ti ṣèkà fún wa, bóyá wọ́n ti betray wa, bóyá wọ́n ti hurt wa, bóyá wọ́n ti make wa feel like we do not deserve love or whatever, we still need love. We still need to trust people. And the truth is, if you are a good person yourself, if you feel pain because you are good and you think, "Ah, but do I deserve this?" Question tẹ́lómi máa ń bi rẹ̀ ni pé, but ṣé mo deserve irú nǹkan báyìí ṣá? Ṣé irú èmi ló yẹ kí irú eléyìí ṣẹlẹ̀ sí? However, if it had happened to you, if somebody like you exists, ìtumọ̀ ẹ̀ ní pé we still have a lot of people like you out there. So if you think you are a good person, you are kind, you are loyal, you are loving, you are truthful, yeah, if you exist, then definitely we have a whole lot of you that exist. Let's go on this very quick break. And after this time, the Authentic Woman Show continues.
On the 103.5 FM.
Òótọ́ lọ̀rọ̀ àgbà tó sọ pé ẹni tí ò tí ì nílé lórí, àṣírí ẹ̀ ò tí ì bò. Láti wá ralẹ̀ kọ́lé ìfọkànbalẹ̀, Royal Homes and Gardens Estate làwọn tó mọyì wúrà ń rọ́ lọ báyìí. Bẹ́ẹ̀ ni o, at Royal Homes and Gardens Estate, Ìdó, there are better opportunities for you to achieve your aim of owning your own property without tears. Ìdó and its environs is a fast developing community in Oyo State. That is why you are enjoined to come and secure your own plot of land at ₦800,000 outright payment and ₦900,000 flexible payments. Ilẹ̀ wa pójú owó, 500 square meter ní. Àǹfààní sọ díẹ̀díẹ̀, ₦45,000 lóṣooṣù, ₦9,000 lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí ₦1,800 lójoojúmọ́. Bíi four bíi four, ₦900,000 pé nìyẹn o. Now, limited plots are available. Láti jẹ́ alábàápín ní Royal Homes and Gardens Estate, kàn sí Higher Life Properties Consult Limited ní Flat 1, Higher Life Building, opposite First Bank, Onílé Aró bus stop, Ọjọ́, Ìbàdàn, or call 08033684300 or 08139080903. Ní Royal Homes and Gardens, wàá donílẹ̀ donílé.
On the 103.5 FM.
Oh, Dr. Dollar Entertainment. I go be your superwoman. You go.
Carry me go the altar, oh yeah. Money dey or money no dey, I go still dey for you. I go still dey for you. I go be your superwoman. You go carry me go the altar, oh. Carry me go the altar. Money dey or money no dey, I go still dey for you. I go still dey for you. Come, yeah, baby, I no go give you shikoko. Come, make I hand you the coco. Like the bunch, baby, make we tongolo. Forever, I never do the coco. I got a grenade for you. Stand in the rain with you. Always be there for you. Jump off a plane for you. I got a grenade for you. Promise to stand by you, yeah. Oh, you're my one and only. I go be your superwoman. I go be your superwoman. You go carry me go the altar. Money dey or money no dey, I go still dey for you. I go still dey for you. I go be your superwoman. You go carry me go the altar. Carry me go the altar. Money dey or money no dey.
Go still dey for you. Yes, welcome back. The show is the Authentic Woman Show. And of course, you are on to your choice station, Honor 103.5 FM. I will be your superwoman. If you are not for yourself, who will be for you? You can be your own superwoman. You can be your own superhero. And that is what we are reminding ourselves on the show today, that you've got the power to put yourself together again, to be that girl, to be that woman. And we've talked about pain, how it affects us. Pain affects us physically. When you see a woman in pain, probably emotional, most of the time, the one we're focusing on, emotional pain. It affects our activities, it affects our look, it affects our physically. Sometimes it's even affects our sleep. Yes, most of the time. And how do you know you need healing? So I will just be stating this to you. How you know, when you need healing, when you should heal, when you should be intentional about your healing, and how to go about it. The first thing to actually watch out for, when you have difficulty sleeping, or now when you sleep you have nightmares. Before this time, you know you don't have nightmares, but now when you have difficulty sleeping, or you have nightmares when you sleep. Ìyẹn ní pé ìgbà wo la mọ̀ pé healing tá à ń sọ yìí, ìgbà wo la gbọ́dọ̀ jókòó tira wa? Ṣe mọ̀, ìwòsàn ọkàn là ń sọ o. A jẹ́ ti sọ fún wa pé ṣe rí, àìsàn ọkàn kò lóògùn. Oògùn ẹ̀ òun là ó ní oògùn bọ̀, oògùn ò ní oògùn tablet. Àwọn nǹkan tá a lè ṣe, and healing ní àìsàn ọkàn, fúnra wa la máa heal lára wa. And that is why if we are not intentional about it, I told you earlier that there are two things pain will do to you or we want to do for you. Àkọ́kọ́ nǹkan tí pain máa fẹ́ ṣe fún wa ni pé is to have a closer relationship with yourself. Ẹ notice pé ńgbà tá a bá ń go through pain, ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ máa ń find the purpose wọn, because ìgbà yẹn la máa bára wa sọ àwọn ọ̀rọ̀ kan tí tá a máa jó lóòótọ́ síra wa jù. And when we talk about healing, healing is not for the weak. Ojo ò lè heal, because healing máa take pé ká jó lóòótọ́ síra wa. And on the Authentic Woman Show, we've always told you that to your own self, be true. Ṣe tí gbogbo èèyàn bá ń parọ́ fún wa, ẹni tó tí ó ní àìsàn ọkàn ń sìn, òun fúnra ẹ̀ mọ̀. Ṣe mọ̀ pé ńgbà míì a máa ń put up smile, a máa jáde, a tún máa wọ make up wa, a máa wọṣọ tó fine. Àwọn èèyàn tí ò ní mọ̀ pé nǹkan ń ṣe wá bọ̀ nínú wa, tí gbogbo èèyàn bá lọ tán, ṣe mọ̀, ẹ máa lọ party, ẹ sì máa jó táwọn èèyàn bá wà ń bẹ̀. Tó bá ti kọ ẹ̀yin nìkan, báwo ló ṣe máa ń ṣe yín? Tó bá ti kẹ̀yin nìkan, ṣé kì í padà sunkún? Tó bá ti kẹ̀yin nìkan, ṣé inú yín máa tún dùn? Àwa ń sọ fún yín pé àwọn nǹkan tẹ́ máa ṣàkíyèsí tẹ́ fi máa wò pé yes, ọ̀rọ̀ mi ti nídìí àbójútó, ó ti nídìí kí n ṣe kí ni, kí n jókòó pẹ̀lú ra mi, kí n heal. Ẹ má gbàgbé, mo ní nǹkan méjì ni pain máa ṣe fún wa. It is either kó jẹ́ ká connect pẹ̀lú ara wa, Ìyẹn ni pé ká jókòó tira wa, ká bíra wa ní àwọn question kó mú wa lọ sí ipò ìròrí. Kò ń ṣe ìrònú this time o, ìròrí táwa gan wà jókòó sẹ́: báwo mo ṣe débí? Kí mo ṣe fúnra mi? Báwo ni mo ṣe contribute sí nǹkan tó ń ṣe mí? Because ṣé mo, the truth is there is no point, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa táwa gan ò náwó sí. Wọ́n máa ní gbogbo wa la náwó ń bẹ̀. Bí life yín ṣe lọ, bí life tèmi náà ṣe wà yìí, ẹ̀ mo náwó sí. Ẹ̀yin náà as a person, ẹ̀ náwó sí. So ìsìn yìí kò ń ṣe time tá a máa gbé blame lẹ́nìkan pé, à, daddy mi ló fà, mummy mi ló fà, ọkọ mi. Ìsìn yìí la máa jókòó tira wa pé báwo ni mo ṣe náwó sí, because tá a bá lè ṣe wà ní ìròrí pẹ̀lú ara wa, ó máa ràn wá lọ́wọ́ láti grow. But tá a bá subject ara wa láti máa sùn kalẹ̀, àjáde mọ́, àfẹ́rẹ́ nìkan kan mọ́, èrò burúkú tí wàá gbọ́kàn wá kán ṣẹ́mọ̀ àti ní problem, intense emotion. Àwọn ọmọ ti dáràn nù lé báyìí. Ọmọ tó bá ṣe mistake, tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, bóyá ọmọ yẹn kàn ní "My mommy, my mommy" lásán báyìí, ó lè gbòdì lára yín kẹ́ ti fọ́mọ yẹn nígbàjú. "Why are you disturbing me? Why are you ṣe kíní kan?" Ọmọ yẹn ò disturb yín, ẹ̀yin lẹ ní problem. Now wá ń sọ fún wa pé ìgbà wo la máa mọ̀ pé àwa gan a ní ìdìrànlọ́wọ́? Àti sọ pé tá a bá ní difficulty láti sùn, ìgbà wo lẹ ti sùn last? Ìgbà wo lẹ ti sùn dáadáa, tẹ́ ti sùn dọ́kàn, tí kò ń ṣe àwọn oorun tó jẹ́ pé ẹ fagídí díjú, tẹ́ máa fagídí díjú náà báyìí láàárín 30 minutes, ẹ tó ṣe lajú padà? Ìgbà wo lẹ ti sùn dọ́kàn? Tẹ́ bá ń bá lọ báyìí, depression kan lẹ̀kùn nìyẹn o. Ṣẹ́jẹ̀rí tó bá ti ń di depression, téèyàn ti ń lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, tó bá ilé di mental health condition mọ́ yín lọ́wọ́, ah, hey, àwọn point kan wà téèyàn máa ń dé tó máa ń pè ní point of no return. Point of no return ní point tó bá ti di mental health case, tó ti wá di pé ẹ máa wà on medication for the rest of life yín, God forbid. Kó tó wá di bẹ́ẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ obìnrin tá à ń rí sìn, ọkùnrin míì gan máa ní àyàwó tí mo fẹ́ kọ́ lélẹ̀ náà, ìgbà tí mo fẹ́ bó ṣe rí kọ́ ilé, ta ló sọ ọ́ di bẹ́ẹ̀? Ẹlòmíì, ọkùnrin yìí máa sọ pé ìyàwó òun wà emotionally unstable. Ta ló sọ ọ́ di ẹni tó wà emotionally unstable? Ṣé kì í ṣe ẹ̀yin ṣá? Ṣé kì í ṣe ẹ̀yin lẹ sọ́ di wèrè? Ṣé kì í ṣe ẹ̀yin kan lẹ sọ́ di alágànná? Kò ń ṣe alágànná bọ̀, àwọn ọ̀wá ẹ̀, bó ṣe ń kanra, bó ṣe ń ṣe sáwọn ọmọ sẹ́yìn náà, ṣé kò ń ṣe ẹ̀yin lẹ sọ fi sí position, sí state of mind tó wà yẹn? Àwa ń sọ fún wa ń sìn pé àwa obìnrin, we don't have to go that path. Tẹ́ bá dé mental clinic ń sìn, tẹ́ bá dé psychiatric clinic, obìnrin ló pọ̀ jù ń bẹ̀. Kí ló ń sún wa débẹ̀? Òun la fi ń ní conversation yìí wípé tẹ́ bá ti notice pé ẹ lè sùn dáadáa, you have difficulty managing your emotion, your feelings, difficulty concentrating and memory problem. Ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń sìn, ẹ máa ní kí mo ń sọ lọ́nà o, kí mo sọ lẹ́ẹ̀kan ná, ẹ kí là ń sọ bọ̀? Ẹ ti wá dípẹ́ tí wọ́n á ń gbàgbé nǹkan, kì í sì ṣe é pé ẹ máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ìrònú ṣe máa ìpapọ̀ ọkàn ló bá yín débẹ̀. Tẹ́ bá ti ń rí kó ti ń consistent, à ń sọ ń sìn kó tó di mental case issue, mental health issue, la fi ń sọ pé ká pera wa wálé. Ṣe rí àwọn nǹkan kan wà tẹ́ pé kò sẹ́ni tí ó ṣe fún wa. Tẹ́ bá ń wá happiness lọ́dọ̀ ẹni tí ó bá yín inú jẹ́, ẹ lè mọ́ rí. Èmi jẹ́ tí mo ń sọ fún wa tẹ́lẹ̀ làgà lórí ètò, èmi àti Kéètì máa ń sọ pé ṣe rí happiness tá à ń wá kiri yẹn, ìfẹ́ tá à ń wá kiri, tá à ń wá kí ọmọ ádámọ̀ míì kó fún wa, bí ìgbà ìpa kan ń tanra wa jẹ ni. Ṣe rí àwa gan lákọ̀ọ́kọ́ nífẹ̀ẹ́ yẹn nínú ara wa, lákọ̀ọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa pé ṣe mọ̀ wọ́n máa ń kọrin kan, ò lè tẹ́ ẹ lè tẹ́ ọkùnrin lọ́rùn. Ìgbà míì gan ẹ lè má lè tẹ́ ọmọlàkejì yín míì lọ́rùn. It's not your responsibility to please everybody. However, you owe yourself the responsibility to watch out for yourself. Ẹ ti ní èrò ọkàn, negative self-talk, negative thoughts, negative thoughts, débi pé ẹ ti ń wò pé kí ló tún kù mọ́. Ẹlòmíì á máa lọ, á máa wò pé ajá náà mọ́ mọ́tò lẹ́nu ni. Ṣé rí nǹkan tí mò ń sọ yìí, kì í ṣe pé mò ń sọ bíi sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa ní ẹnu wa ò dùn. Nǹkan tèmi gan personally tí mo ti experience ni mò ń sọ yìí pé tèmi bá lè jáde ń bẹ̀, ẹ̀yin náà lè jáde ń bẹ̀. Condition tó ń sún kálukú lọ bẹ̀ yàtọ̀ọ̀tọ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, experience wa láyé kò lè papọ̀. Experience tẹ́yin ní ó yàtọ̀ sí tèmi. Childhood tiyín, Ó yàtọ̀. So experience gbogbo wa yàtọ̀, and reason tí experience gbogbo wa fi yàtọ̀ ọ̀tọ̀, tá a fi lè ní experience kan náà tó papọ̀, ní pé nǹkan tọ́lọ́run fẹ́ ká wá ṣe láyé gan ó yàtọ̀. So kò possible ká ní ìrírí kan náà, kò possible. A jọ gbé ládùúgbò kan náà, wọn jọ bí wa sínú ilé kan náà, a jọ nóbìí kan náà, a jọ wá láti ibì kan náà. So experience wa máa yàtọ̀. Òun la fi máa ń sọ fún wa lórí ètò pé ẹni tí bá ti ń fi rẹ̀ wé èèyàn, bí ìgbà epo mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe rẹ̀ léṣe ni, ó fẹ́ rán rẹ̀ lọ bí tí kò yẹ ó lọ. Then a ti sọ fún wa, when you have difficult trusting other people, ẹ lè trust ẹnìkankan mọ́. Ah, tẹ́lómi bá sọ̀rọ̀ love, máa ní ẹ́ ìfẹ́ kẹ̀, ìfẹ́ ti kú, kò sí nǹkan tó ń jẹ́ fẹ́ mọ́. Ah, òun ò lè nífẹ̀ẹ́ mọ́, Ọlọ́run má jẹ́. Ṣe rí, tẹ́ bá ti ń dé point yẹn, tẹ́tí tẹ́ ẹ̀ ti lè trust ẹnìkankan mọ́, ẹlòmíì gan máa ní òun ò trust ara òun bóun ṣe wà, ẹ̀hẹ̀n, ẹ ti need healing. When you are aggressive and you get easily irritable, tó jẹ́ pé nǹkan kékeré báyìí máa ti kan yín lára, ẹ ti ń kanra, kò jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ nìyẹn. Mummy, aunty, sister, grandma, ẹ ti ń kanra, ẹ̀ ń ṣàkíyèsí ní nǹkan tí ń ṣe yín. Àwọn èèyàn ti ń sá fún yín, wọ́n ti ń sún sẹ́yìn fún yín. À ń sọ fún wa pé tá a bá ti dé point yìí, kó tó di pé àwọn èèyàn gidi máa sá lọ fún wa tán, àwọn èèyàn dáadáa, ìgbà míì wọ́n ní tá a bá dijú kéèyàn burúkú kọjá, àwọn ẹni rẹ̀ ń kọ́. Ibi tá a ti dújú yẹn, àwọn èèyàn gidi lè ti kọjá wájú wa tá a tún ní mọ̀. Reason tá a fi gbọ́dọ̀ heal lélẹ̀. And when you now settle for substance abuse, ẹlòmíì ẹ ń mutí tẹ́lẹ̀, ó ti wá di pé ẹ ti wá mu, ẹ ti wá di ọ̀mùtí paraku. Kí ni excuse tẹ́ fi mutí ń sìn? Ẹ fi ń pàrònú rẹ. Ẹlòmíì àní tóun ò bá mutí òun ò lè sùn. Nǹkan tí ń ṣe yín o. Òun la fi ń sọ pé kájọ bára wa sọ, woman to woman, girl to girl, wípé kí la lè ṣe ta fi lè turn back kúrò ní position, dark position, dark spot tá bára wa. Bóyá eating disorder, ẹ lè jẹun dáadáa mọ́. Ẹlòmíì àjẹjù oúnjẹ wa tún ni. So à ń sọ fún wa pé there is problem. Low self esteem, ẹ tí ẹ gbára yín gbọ́mọ̀, yín gan ò nígbàgbọ́ nú ara yín mọ́. At that point you need to heal. Yeah, and very quickly I want to talk about why you need to heal. Why you need to heal as obìnrin, kí ni ìdí tẹ́ fi gbọ́dọ̀ wo ọgbẹ́ ọkàn yín yẹn, tẹ́ fi gbọ́dọ̀ wò ó sàn fúnra yín? Okay, Olúlérè Ṣeun Joseph, right on. Thank you so very much, my dear brother. Afa Abániṣe láti Soka, Aunty Ray, Aunty Katie, welcome ma. Aunty, okay, Afa Abániṣe láti Soka, Aunty Ray, ẹ̀yin obìnrin ni ẹ máa ń fa ìkanra fún àwa ọkùnrin. Ẹ̀yin ìgbà tí eṣinṣin bá ń jológbò, ẹnìkan kan èrì, kò sẹ́ni tó máa ń ṣàkíyèsí bí ṣe máa ń rí nù. Ìgbà tóbìnrin náà tá bá wá di táwa gan, tá bá ti wá di karanjọ́gbọ́n mọ́ yín lọ́rùn lẹ́wàá mọ́ sọ. Anyways, ó wọnú ara wọn ni. Okay, why you need to heal? Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan ní pé heal for yourself, heal to take control of your feelings and your reactions. Ṣe rí gbogbo ìkanra tẹ̀ ń kanra, gbogbo aggression bẹ́ẹ̀ ṣe ń pass aggression kiri, tó gbogbo tẹ́ bá dé tẹ́ mọ̀ kanra kiri, wọ́n máa ní kí ló ń ṣe, ara ilé ẹ̀ tún ti dé. Kẹ́ tó sọ̀rọ̀ kan báyìí, yóò ti sọ mẹ́wàá, wọn sì ní mọ̀ pé ẹ̀ ń transfer aggression ni. So à ń sọ fún yín ní pé heal to bounce back. Ṣe rí, tẹ́ bá wà ní spot yẹn, kò èèyàn ò lè ní progress. Téèyàn bá wà ní spot pain, téèyàn bá settle, téèyàn jókòó sí pain, ẹ̀ wọ́n break heart yín àti kí tún wá ní àrírí eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní nà ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ yín láì dá, wọ́n ń parọ́ mọ́ yín, wọn ẹ̀yin kọ́ làkọ́kọ́ tí wọ́n kọ́ ṣerú ẹ̀ fún. Ẹ̀yin ò sì ní ẹ̀gàn ò ní kó yín mọ́ dùn, oyin wulẹ̀ tí ná dùn tẹ́lẹ̀. Ẹ̀yin ni kẹ́ nígbàgbọ́ nú ara yín. Àbẹ́ tí ríbi tán ní omi tó dọ̀tí kò jẹ́ kí korí kí plant wù rí. Dirty water does not stop a plant from growing. Ẹ̀yin ni kẹ́ bójú tó ra yín. And you ṣẹ́rí mockery àbí shame àbí reproach àbí orú grammar tẹ́lẹ̀ pé kò ní kí honey kó má nádùn tiẹ̀, oyin wulẹ̀ tí nádùn tẹ́lẹ̀. Ẹ̀yin ní kẹ́ bójú tó ra yín. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe sí yẹn tẹ́ wá ń complain, tẹ́ wá torí ẹ̀ kárí sọ yẹn, they are not the problem. If you will position yourself positively, if you will fix yourself, if you will pay attention to yourself, you will heal and you will overcome them all. So I told you, you need to heal to bounce back, to be the better version of you.
And you need to heal. You need to do the inner work for every other person around you. Ṣẹ́rí, tẹ́yìn bá ti heal, ó máa kan àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó máa tún kan àwọn ẹlòmíì tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. So healing is good for you. When you heal, it will affect the people around you, it will affect your husband. Ṣé ẹ rí àfàbániṣe ní àwọn obìnrin là ń jẹ́ káwọn ọmọ kanra? Ṣé rí ìgbà táwa bá ti heal, tá a bá ti ní àlàáfíà pẹ̀lú ra wa, àwọn nǹkan tí wọ́n mọ̀ ṣe nǹkan kékeré, obìnrin míì kanra ló fi lé ọkọ rẹ̀ kúrò nílé. Ọ̀rọ̀ kékeré ló ti ṣẹlẹ̀ tó yẹ kó ti gbàgbé ẹ̀, kó ti lọ, kó ti, in fact, wọ́n sọ story ẹnìkan fún mi, mo ṣáà rẹ́rìn. Ṣé mọ̀, ọ̀rọ̀ kékeré tó yẹ kó ti let go. Ok, ọkọ ẹ̀ fẹ́yàn lóyún tó yẹ kó ti wá, ìyẹn ti wá bẹ̀bẹ̀ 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 for 6 months, kò jẹ́ ó súnmọ́ òun mọ́. Ó ní òun yìí ń bínú. Ìyẹn àwẹ̀ pé tó bá yìí ń bínú, ó dà pé wò ó fẹ́ gbẹ̀bẹ̀ ń tiẹ̀, ó tún lọ fẹ́ kẹta. Mi ní nǹkan tọkùnrin yẹn ṣe right o, but however, nǹkan tí mò ń sọ ni pé ṣẹ́rí, tá bá ti wà pained, tá bá ti wà hurt, ẹ jẹ́ ká tètè get over ẹ̀, ẹ má jẹ́ á settle ńbẹ̀ for too long. You need to heal to connect with your inner self. And very quickly, we want to talk about the steps to healing. Kí làwọn nǹkan tá a lè ṣe tá fi lè heal, tá fi lè múra wa papọ̀ again? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mo ti sọ fún yín, they don't shame the shameless. Authentic women kò, authentic women tí wọ́n èé tijú. Reason tí mo fi, because shame wà lára nǹkan tí wọ́n fi, tí weapon tó máa ń lò against obìnrin. And tẹ́ bá gbọ́ adéjẹ́ de, nobody shame the shameless. Ẹni tí ò ní, ẹni tí ò tijú, tí ò ní tijú, òun ẹ̀rí ẹ sọ, òun ò ní wo bẹ́ẹ̀ ń tiẹ̀, òun ò máa lọ ni. So I'm saying this to you: don't let them use shame as a weapon against you. Don't let them use what people say, kí làwọn èèyàn fẹ́ sọ, as a weapon against you to remain in that pain and to remain in that hurt. You need to come out of that pain to be better for yourself, to make the best decision for yourself, and to put yourself back together. If you are listening to us and you want to be part of this show, bóyá ẹ ti ń gbọ́ wa, ẹ jẹ́ fẹ́ bá wa dá sétò, mo fẹ́ kẹ́ dá sí i. Bóyá ẹ ti ẹ̀ ń la nǹkan kọjá tẹ́yìn gan wò pé, ah, èmi gan mo ti larú ẹ̀ kọjá rí, ìgbà tí mo jẹ̀ lá kọjá náà, mo overcome ẹ̀ náà ni, nǹkan kan ò jẹ́ ṣẹlẹ̀. Tẹ́yìn gan tiẹ̀ ní àwọn nǹkan tẹ́ fẹ́ sọkún àwọn ìta ti sọ yìí, 09151035555, nọ́mbà tẹ́ lè pè sí láti dá sétò, 09151035555 àbí 09135001035. Mo mọ̀ pé lọ́pọ̀ ìgbà tá a bá ń sọrú àwọn topic báyìí, ọ̀pọ̀lọpọ̀ ò kì í lè pè. Ṣẹ́ mọ̀ bí ẹni tí ẹ̀ ń trigger, tẹ́ ẹ̀ ń motivate, ṣẹ́ mọ̀ ẹlòmíì ń go through ipò òròrí yẹn already pé kí ló ń ṣe mí gangan, kí ni mo kóra mi sí. But however, I would like to have your feedback. Hello.
Hello, ma.
Yes, ma. Your name and where you calling us from, ma?
I'm Akindeji Damola.
Okay.
Ẹ jọ̀ọ́ mà, ìtí mo fẹ́ pinnu pé program tẹ́ ẹ ṣe ní last week ni mo fẹ́ sọ̀rọ̀ ń pẹ́ ma.
Okay, ma.
Ẹni obìnrin tí wọ́n bá ti pé 30 to, tí wọ́n bá ti wọ 30 years upward. Pípẹ́ ní every 7 years, wípé ó yẹ kí wọ́n máa renew, wípé bone wọn tó máa ń weaken.
Láti bímọ àbí?
Mi ìmọ̀ bóyá láti bímọ, mo kàn gbọ́ program yẹn nígbà tí mo tan rédíò ni mo bá kó wá yé mi wípé bóyá kéèyàn yẹn fi máa renew strength èèyàn, mi ò understand ẹ̀.
Okay, ma. Tó bá di next week, a máa mú conversation yẹn wá fún yín. I am sure it will be from 35 and not 30.
Okay, ma.
Ṣe understand? Ẹ ṣé púpọ̀ mà. Ẹ ṣé tẹ̀tẹ̀ ń bá wa bọ̀. Ìtumọ̀ ẹ̀ nípa ẹ máa ń gbádùn ètò wa yìí.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé púpọ̀ mà. Kí lẹ ní sọ sétò wa tòní?
Ó pẹ́ kí n tó gbọ́ náà, program yẹn náà wà ó ṣe.
Ok, ẹ ṣé púpọ̀ mà. Ẹ máa bá wa bọ̀, Mrs. Akíndeji Dàmọ́lá. All right, like I told you, mo sọ fún wa wípé àwọn nǹkan wo la lè ṣe, báwo la ṣe lè múra wa wá sí place of healing, steps to healing. There are no one method tó máa fit gbogbo èèyàn. So ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ilé ìfúnra wa, no one method fit all. Nǹkan tí èmi ṣe tí mo fi heal, ẹ̀yin lè ṣe kó má tó.
Láti heal yín. However, àkọ́kọ́ ni pé ẹ pera yín wá sípò ìròrí. Question yourself: who am I? Why am I here? How did I contribute to this? Ṣé mo pé ńgbà míì àkín fẹ́ jólóòtọ́ síra wa, ìgbà la máa rántí pé mummy wa ò ṣí fún wa ní. Hello.
Ayọ̀lá púpọ̀.
Ah, bọ̀dá mi Sheriff.
Apá ìṣèlú ni.
Yes sir, ẹ ṣé púpọ̀.
Ọlọ́run ní kúrò làákàyè.
Àmín, bàbá mi.
Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wa, ẹgbẹ́ ti sọ ní ìsìn, àní fẹ́ gba blame ara wa. Lókè àwọn gangan ní blame àní gbà.
A fẹ́ ti sẹ́lòmíì.
A fẹ́ tì sí ẹni tó báyà bàbá mi, ọkọ mi ni, àbúrò mi ni, ọ̀rẹ́ mi ni. Kò tí rẹ́ nìkan àti róbìnrin tó jẹ tó sọ yí pé má fi oògùn gba ọkọ òun ni, òun náà fóògùn gba ọkọ ẹlòmíì.
Bóyá wà rẹ̀ ló sì jẹ́ kọ́kọ́ rẹ̀ kúrò lé.
Òun gẹ́gẹ́ ò notice ara ẹ̀.
Kò ṣàkíyèsí ara ẹ̀.
Ìjẹ́ oorun tó ń sùn ìní kàn wà comfortable fún ọkọ ni, àbí nígbà tó bá ní kó bóun dáná.
Àbí ìmọ́tótó.
Àbí ìmọ́tótó, àbí ọmọ túrun sórí, àbí ọkàn mọ́ jáde tí ó dàn mí mọ́ já ọkàn mọ́, something like that. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, èso obìnrin nìkan o, pẹ̀lú àwọn ọkùnrin gan, àìfẹ́ gba blame pé ókè o. Ah, ó dà pé èmi Èmi náà kúrú làákàyè o.
Èmi gan náwó ń bẹ̀.
Nígbà tí lágbájá náà sọ báyìí fún mi, kí ló dé tí mi náà fi rórí ara mi wò kí n tó ṣe é?
Mi ì ṣe dákẹ́.
Kò ṣe tán ní ìsìn, ọkọ mi ti lé mi ta. Kò ṣe tán ní ìsìn, mo lé ọmọ ọlọ́mọ síta, ìníyàwó lé mọ́. Ẹni ẹ̀ máa wà rí yẹn bọ́ gẹ́gẹ́ bí ẹ ti sọ, tí position kan bá ti dé, it's not permanent. Kì í ṣe permanent rárá rárá. Ètò ó ṣe ni pé kó mo ti dáàrin.
Kéèyàn sún.
Kọ̀ọ̀kan á máa ronú pé ẹ tọ́wọ́ ayẹ kó jẹ́ mi, ta ni ẹ́?
Ta ni ò bá jẹ́?
Á better kó o tètè.
Ah, bọ̀dá Sheriff, ẹjọ́ ìpè yẹn já ni o. Tẹ́ bá lórí ọ̀fẹ́, ẹ lè má lè pè padà, ṣùgbọ́n mo gbàgbọ́ pé a máa a ní lè gbé pè kankan mọ́. Very quickly, we have to run out of the studio. Ọmọ májẹ̀mú Ọdúnọlá Emmanuel, more grace, my dear sister. Then another thing, like bọ̀dá Sheriff náà sọ, tèmi náà ti ń sọ bọ̀ ní pé question yourself: báwo mo ṣe débì? Ó important ká bira wa, báwo lèmi náà ṣe náwó nínú nǹkan tí mò ń là kọjá yìí? Then ṣe rí, tá a bá ti ń bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè tó yẹ lọ́wọ́ ara wa, a máa rí èsì, àwọn èèyàn mọ̀ wá tí wọ́n máa answer ẹ̀ fún wa. Then another thing tẹ́ gbọ́dọ̀ ṣe tó ṣe pàtàkì, reintegrate yourself back to your community. You need to come out of that shadow. Community, àwọn ọ̀rẹ́, ẹ padà sáàárín àwọn tó nífẹ̀ẹ́ yín. We will not be able to take more calls. To everyone who join us on this show, we want to say a very big thank you to you. Àfa Abániṣe láti Sókà, ọmọ májẹ̀mú Ọdúnọlá Emmanuel, Ọpẹ́yẹmí Emmanuel àti Olúlérè Ṣeun, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀.